Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. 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 Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ó ṣe ọmọ. Ó ṣe ọmọ. Mo fi fún ọ mẹ́ta lọ́kàn já Jèhófà, ó ṣe bàbá. Mo fi fún ọ mẹ́ta lọ́kàn já Jèhófà, ó ṣe bàbá. Ó ṣe bàbá ẹlẹ́rù ìkẹ́. Ó ṣe bàbá ẹlẹ́bùrú ìkẹ́ o. Ó ṣe bàbá ẹlẹ́bùrú ìkẹ́. Ó ṣe bàbá. Ó ṣe bàbá. Ó ṣe bàbá mi. Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun.
Olúrẹ̀mí, Olúọ̀run ti rẹ̀ ọ́, ayọ̀ ló kù ọ́ kù. Bí a bá ti ń rí ọ, ìdùnnú á sì kún ọkàn wa. Ọjọ́ ńlá lọ́jọ́ tí o wá sáyè, ọjọ́ ìrántí ni. Ọjọ́ náà lomijé gbẹ lójú wa, tí ẹ̀rín sì kún ẹnu wa. Àrídùnnú wa tí ò jẹ́ kí omijé gbojú lára wa. Ìwọ náà kọ́, Olódùmarè lọ́ba tí ń rẹni lẹ́kún tó sì ń fàyè ọpẹ́ sílẹ̀ nínú ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀. Àmọ́ o, ìwọ lẹni náà tí Olódùmarè fi ń rẹ̀ wá lẹ́kún. Ìwọ sì lẹni náà tí Olú ọ̀run rẹ̀ lẹ́kún tó wá sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ayọ̀ ló kù ọ́ kù o, ẹni Olúrẹ̀. Jẹ́ kí ọkàn rẹ máa kún fún ayọ̀ àti ìdùnnú lónìí ọjọ́ ìbí rẹ. Ọlọ́lá jùlọ, arẹwà ọkùnrin làǹtì tí ń pe ọkùnrin ẹgbẹ́ rẹ̀ rán níṣẹ́ ni mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí lónìí o. Ǹlẹ́ o, ọlọ́lá jùlọ Samuel Olúrẹ̀mí Arámidé, èèyàn iyì, àyànfẹ́ Ọlọ́run alààyè, kú ọjọ́ ìbí 50 ọdún tó bá ọ láyé nínú àníkún ọlá, ọlà, ọrọ̀, ìbùkún àti àlàáfíà tó péye. Mo bá ọ yọ̀ lónìí o, ẹni Olúrẹ̀, ẹni Olúńgẹ̀, ẹni Olúńṣèkẹ́ rẹ̀. Máa dá kànjọkànjọ lónìí o, ọlọ́jọ́ ìbí, ọmọ wọn nílé Ifẹ̀, ǹlẹ́ o, ọmọ adádé owó rẹ mọ́, kò ga kò bẹ̀rẹ̀ la fi ń kí wọn nífẹ̀ẹ́ òun tó lù. Ǹlẹ́ o, ọkọ alálùbáríkà fún aya rere, ọkọ arẹwà ìyáàfin Olúwarẹ̀mílẹ́kún, níná lówó baba David, baba Daniela, baba Enoch, àwọn ọmọ ológo láti ọ̀dọ̀ aládé ògo, ọba àwọn ọba, adàgbà má tẹ̀pá, ọba oníṣẹ́ ìyanu, òun ló pa ọmọ títí di òní o, nínú ọlá, nínú ayọ̀ àti nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀mí rẹ tó rí ọjọ́ òní, á rí ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ilẹ̀ alààyè. Ìyàwó rẹ̀ àtàtà, ìyáàfin Olúwarẹ̀mílẹ́kún ló ń wúre fún ọ lónìí wípé ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní bá ọ nínú ìrìn àjò rẹ nínú ayé. Ayọ̀ òní ò ní jáṣemọ́ fún ọ o, wàá máa lọ re, wàá máa bọ̀ re. Ìgbà ọ̀tun ti dé bá ọ lónìí o, ìkorò ò ní bá ọ wọnú ọdún tuntun yìí. Adùn ni kó máa jẹ́ tìrẹ, ò ní fojú sunkún ọmọ tàbí aya, ọmọ àti aya ò sì ní fojú sunkún rẹ láṣẹ Èdùmàrè. Àṣèyí ṣàmọ́dún. Olúrẹ̀mí, the Almighty has consoled you. He made you the joy of many generations. You shine in the splendor of your existence. You give us reasons to laugh and merry. You are here to remind us all to always be happy. One who brings forth joy, peace, and radiance. A true leader, a loving father, and a sweet husband. I celebrate you today and always with love from your darling wife, Oluwaremilekun.
Happy 50th birthday, my darling husband, Samuel Olúrẹ̀mí Aramide. Adùn ní tèmi tìrẹ.